Lẹ́yìn gbogbo owó tí wọ́n lọ kó jẹ, ilé-ẹjọ́ pàṣẹ kíjọba san 100 mílíọ̀nù fún Emefiele. Yorùbá bò wọ́n lọ́rọ̀ tó jẹ ogún lọ lálọ́, ọgbọ̀n ní í jẹ bọ̀ lábọ̀. Ọ̀rọ̀ yìí ló wọ bí ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá ṣe pàṣẹ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kínní ọdún 2024 pé kò bófin mu bí àwọn agbófinró, pàápàá àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba àpapọ̀ Department of State Service (DSS) àti ti àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, jìbìtì lílù àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù Economic and Financial Crimes Commission (EFCC) ṣe fìtìnọ́tì ọ̀gá àgbà báńkì àpapọ̀ ilé wa àná, Alàgbà Godwin Emefiele, tí wọ́n sì fi ṣaháàmọ́ ọlọ́jọ́ gbọọrọ. Ilé-ẹjọ́ ní ìjọba jẹ̀bi títẹ̀ ẹ̀tọ́ ọkùnrin náà lójú, wọ́n sì pàṣẹ kí wọ́n tú u sílẹ̀ kí wọ́n sì san owó ìtanràn tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 100 náírà ₦100 million fún un lẹ́yẹ-ò-sọkà. Ìdájọ́ yìí wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kínní ọdún yìí nínú ẹjọ́ kan tí Emefiele pè tako ìjọba àpapọ̀ ilé wa pé gbogbo bí wọ́n ṣe kó ṣìbáṣìbò bá òun yìí tí wọ́n sì sọ òun ṣaháàmọ́ láti ọ̀pọ̀ oṣù sẹ́yìn kò lórúkọ méjì ju títẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn òun àti òmìnira òun lójú lọ, pàápàá lásìkò tóun fi wà láhàámọ́ àwọn ẹ̀ṣọ́ DSS. Emefiele nínú ìwé ìpẹ̀jọ́ rẹ̀ rọ ilé-ẹjọ́ láti pàṣẹ fún ìjọba pé kí wọ́n san bílíọ̀nù 1 náírà ₦1 billion fóun gẹ́gẹ́ bí àfidípò fún àbùkù àti ìnira tí wọ́n ti mú bá òun láhàámọ́ àwọn agbófinró. Bákan náà ló ní kí ilé-ẹjọ́ pàṣẹ fúnjọba pé wọn ò gbọ́dọ̀ tún fọwọ́ òfin mú òun mọ́, wọn ò sì gbọ́dọ̀ dọdẹ òun káàkiri ìlú tàbí kí wọ́n fún òun ní ìkàlọ́wọ́kò àti àwọn gbèdéke kan, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ fojú afurasí ọ̀daràn kan wo òun. Lára àwọn olùjẹ́jọ́ tí Emefiele wọ́ lọ sí kóòtù ọ̀hún ní ìjọba àpapọ̀, mínísítà fétò ìdájọ́, àjọ EFCC àti alága àjọ EFCC. Lẹ́yìn atótónu, onídàájọ́ Olùkáyọ̀dé Adéníyì ti ilé-ẹjọ́ gíga àpapọ̀ làbújá pàṣẹ pé kí wọ́n san mílíọ̀nù 100 náírà fún olùpẹ̀jọ́ torí pé ọwọ́ líle tí wọ́n fi mú tẹ̀ ẹ̀tọ́ rẹ̀ lójú lóòótọ́. Bẹ́ẹ̀ ló tún pàṣẹ pé ìjọba tàbí àwọn òṣìṣẹ́ wọn èyíkéyìí kò gbọ́dọ̀ fi páńpẹ́ òfin gbé Emefiele mọ́. Ẹ ó rántí pé ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2023 làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fi páńpẹ́ òfin gbé Emefiele tí wọ́n sì sọ sáhàámọ́ wọn. Láti àhámọ́ náà ni wọ́n ti yọ ọ́ kúrò nípò ọ̀gá àgbà báńkì ẹja lónìbù ilé wa Central Bank of Nigeria (CBN). Àhámọ́ náà ló gbà dé kóòtù níbi tí wọ́n ti fẹ̀sùn kàn án pé ó ní àwọn nǹkan ìjà olóró rẹpẹtẹ lọ́wọ́ àti pé ó ń ṣe agbódegbà ríra nǹkan ìjà olóró. Lẹ́yìn náà níjọba jáwọ́ nínú ẹjọ́ yìí kí EFCC tó tún mú Emefiele tí wọ́n sì fẹ̀sùn kíkó òbítíbitì owó jẹ ní kótó ọba lásìkò tó fi jẹ aláṣẹ báńkì CBN kàn án. Ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́ lórí àwọn ẹ̀sùn yìí, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àṣírí ìwà àjẹbánu bàbá àgbàlagbà náà ń tú síta lemọ́lemọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.